Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn ẹjọ́ ń tọrọ lọ máa tiẹ̀ papọ̀.
Ẹjọ́, ìgbà wo ni Jòsí ṣe léyìí?
Ah, ó ti kọrin yìí ti pẹ́ náà. Jẹ́ mo fẹ́ wo chorus yẹn, mo fẹ́ wo chorus yẹn.
Àwọn ayé Àwọn ayé tí wá bá àwọn ayé wa lọ bá wa jáde nígbà tí voice note jẹ́ àwọn ayé. Àjẹjòsí ló sọ bẹ́ẹ̀.
Ara AI ni o, AI ni, AI ló kọ òkò bàbá Mohbad kan ló kọ, AI ni o. Cut and join ni o.
AI ń kọrin.
AI náà ti ń kọrin o. AI ti ń kọrin o.
Landlord ń bolo àárín àwọn ọmọdé ló wà ní ariwo pọ̀ àbà. Ah.
Ṣé nọ́ọ̀sì ló ń ṣe? Ah, ṣé tíṣà ló ń ṣe ni? Wo, ẹ máa ṣe fàájì jàre. Wọ́n wà alright. Ah, Bíntín.
Mo fi àsìkò yìí Mo fi àsìkò yìí kí mọ́mí Adéwùmí àti dádì Adéwùmí pé wọ́n ṣe wọ́n kú gbogbo ìgbà o. A dúpẹ́ lọ́wọ́ wọn o pé wọ́n ṣe àná, wọ́n tún ṣe àná, a dẹ̀ tún a dúpẹ́ gidigidi. Ní tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ìgbà tí wọ́n ran platform mi lọ́wọ́, tí wọ́n ran àwọn followers olórí ẹbí lọ́wọ́. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, iná ò ní tán wọn yín o. Òkè lókè, òkè òkè náà lọ́wọ́ fún ní máa ń gbé. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, òkè òkè lẹ máa máa lọ. Ẹ ti ọlá yín ti ń lọ òkè lórúkọ Jésù, ọlá yín ò ní lọlẹ̀ lórúkọ Jésù, ọlá yín ò ní rẹ̀yìn. Pé eré lè kàn wọ́n tẹ̀dẹ̀ ń tẹ̀dẹ̀ bójú pẹ̀lú oore tọ́lọ́run ṣe fún yín, tẹ́ táwọn náà dẹ̀ tara yín dìde. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, ibi ò ní kàn yín. Tíbi bá ń bọ̀, gbogbo oore tẹ́ ẹ̀ ṣe, ó máa bá yín rébi dànù lórúkọ Jésù. Ẹ ò ní mọ ìyà, ẹ ò ní mọ òṣì lórúkọ Jésù. Ẹ ò mọ òṣì, ẹ wá ní mọ òṣì. Ilé yín ti ń dùn, ilé yín tó ń dùn á máa dùn sí lórúkọ Jésù. Ilé yín ò ní dàrú, ilé yín ò ní dàrú, ilé yín ò ní kan. Àìsàn tó wá ń ṣe ọmọ, tó ń gba ọmọ lọ́wọ́ òbí, kò ní ṣe àwọn ọmọ yín, kò ní kọlu àwọn ọmọ yín lójijì lórúkọ Jésù. Àìsàn tó ń ṣe aya, tó ń gba aya lọ́wọ́ ọkọ, mo gbà á ládùúrà lórúkọ Jésù, kò ní ṣe aya yín, kò ní ṣe aya yín lórúkọ Jésù. Àìsàn tó wá ń ṣe ọkọ, tó ń gba ọkọ lọ́wọ́ aya, mo gbà á ládùúrà lórúkọ Jésù, kò ní ṣe ọkọ yín lórúkọ Jésù. Mọ́mí Adéwùmí, dàdí Adéwùmí, àmọ́ lóore o, ẹ ṣé gan, adúpẹ́. Àwọn iléeṣẹ́ yín ò ní jóná o, iléeṣẹ́ yín á máa máa ròkè sí lórúkọ Jésù. Ẹ ṣé gan, bọ̀dá láti ẹ wá ṣe, bọ̀dá láti ẹ̀yin náà ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ yín bọ̀dá láti. I really appreciate láti pé wọ́n ti ara platform yín, wọ́n ti ara platform yín gun òkè. In fact, adúpẹ́ lórúkọ Jésù, ọwọ́ ọ̀tá gan ò ní ka yín. Mo gbà ládùúrà, iṣẹ́ yín á máa gòkè sí lórúkọ Jésù. Iṣẹ́ yín á máa gòkè sí. Iṣẹ́ yín, mo gbà ládùúrà lórúkọ Jésù, iṣẹ́ yín ò ní dìṣẹ́ lórúkọ Jésù. Àwọn ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ, àwọn ọmọ yín ò ní di aláìní baba lójijì lórúkọ Jésù. Mo gbà ládùúrà, ẹrù tó jẹ́ ti ẹrù èèyàn méjì kò ní di ẹrù èèyàn kan lójijì lórúkọ Jésù. Ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ yín bọ̀dá láti, ẹ ò ní mọ òpin wọn lórúkọ Jésù. Mo gbà ládùúrà lórúkọ Jésù, bọ̀dá láti, ẹ ò ní sọ ayé nù lórúkọ Jésù, ẹ ò ní sọmọ nù. Àwọn ọmọ yín ò ní wá yín tí lójijì, wọn ò ní fojú sunkún yín lójijì lórúkọ Jésù. Platform yín ò wá ní dààmú. Platform yín, mo gbà ládùúrà lórúkọ Jésù, kò ní wálẹ̀. Gbogbo ẹni tó bá wá ń lépa, tó ń gbàdúrà, gbogbo ẹni tó ń lépa yí pé kí platform yìí jábọ́, pé kí platform yìí wálẹ̀, gbogbo ẹni bẹ́ẹ̀ tán bá lé nígba, tán bá lé lọ́gbọ̀n lórúkọ Jésù, àwọn ló máa jábọ́ lójijì. Platform yìí máa máa tóbi sí ni, ó máa máa gun òkè sí ni. Platform yìí, àwọn ọ̀tá máa rí, á máa fọ́ wọn lórí, á máa yà wọ́n níwèrè lórúkọ Jésù. Mo gbà ládùúrà bọ̀dá láti lẹ́ẹ̀kan sí, ọwọ́ ayé ò ní ka yín, ọwọ́ ọ̀tá ò ní ka yín. Bí wọ́n bá sá níwájú yín lọ́nà kan, mo gbà á ládùúrà, tán bá dìde sí yín lọ́nà kan, wọ́n máa ṣubú níwájú yín lọ́nà méje. Bẹ́ẹ̀ lógun ọ̀run wí. Kòtò tó ta bá gbẹ́ sílẹ̀ nítorí tiyín, mo gbà á ládùúrà, àwọn gangan ló máa kó sí lórúkọ Jésù. Nítorí pé okùn tí Hámánì dẹ nítorí Mọ́dékàì, òun náà ni wọ́n fi pa Hámánì. Mo gbà á ládùúrà, gbogbo ẹnikẹ́ni, ìdákẹ́dẹ́ ènìyàn kéènìyàn tó bá kóra wọn jọ pọ̀ nínú òkùnkùn níbikíbi nítorí tiyín sí ibi, ibi náà máa relé wọn lórí lórúkọ Jésù. Nítorí pé ìwé mọ́ sọ pé ó ní kí kóra wọn jọ, ó ní wọn kóra wọn jọ pọ̀, ó ní kì í ṣe láti ọ̀dọ̀ wọn Ọlọ́run wá. Ó ní wọn ó gbìmọ̀ pọ̀, ó lóò sì sọ wọn òun ó sì sọ ìmọ̀ wọn di asán. Wọn á gbà ládùúrà pé gbogbo ìmọ̀ òkùnkùn, gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ìmọ̀ ẹni ibi Lórí ayé yín, bọ̀dá láti lórúkọ Jésù, ó máa di asán, ó máa di òfo. Gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ìmọ̀ ẹni bí lórí ayé yín, lórí àwọn aya yín, lórí aya yín, lórí àwọn ọmọ yín, mo gbà ládùúrà lórúkọ Jésù, ó máa di asán, ó máa di òfo. Ẹ máa máa lékè ṣáá ní gbogbo ọ̀nà. Ọlọ́run máa máa mú lékè ṣáá ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Gbogbo àwa tá a wá dúró tán lórí òtítọ́, mo gbà ládùúrà lórúkọ Jésù, bí a ṣe mọ́ra yìí, a ní fi irú ẹ̀ mọ ẹnìkan kan wá lórúkọ Jésù. A mọ́ra nípa ikú Mohbad, àwa ní mọ̀ yín nípa ikú àwọn ọmọ yín lórúkọ Jésù. Àwọn ọmọ yín ò ní kú kú òjijì, àwọn ọmọ yín ò ní kú kọ̀wọ̀wọ́, wọn ò ní, ẹ ò ní sọ ọmọ nù lórúkọ Jésù. Mo gbà ládùúrà, ibi tí ó wá kù tí ó bàtà ti gbé ń ta olúkálukú lẹ́sẹ̀, ogun ọ̀run ààbò òróró ìtura sí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí àṣẹ ọ̀run gùn. Ẹ ṣé mọ́mí Adéwùmí, dáadé Adéwùmí, ẹ ṣé gun àmọ́ olóore lẹ́ẹ̀kan sí, iléeṣẹ́ yóò ní jóná. Ẹ ṣé, àdúpẹ́.
All right.
Okay, Aunty Debbie, thank you. Ó kù kankan tẹ́ ẹ̀ tí ṣó o.
Debbie, God bless you o.
Aunty Debbie.
You will live long for us in Jesus' name.
Ó kù. Amen. Ó kù location video tẹ́ ẹ̀ tí ṣó, Aunty Debbie, Mr. Latin.
Kí ló wí?
Ó kù location video tẹ́ ẹ̀ tí ṣó, Aunty Debbie.
Mo lo fóònù lọ́wọ́.
Okay.
Location video báwo? Kid Boss?
Mo ń gbọ́ yín.
Location, ah, ẹ máa rí ní. Wọ́n ní bàbá ti lọ location. Wọ́n ti ń ṣe movie.
Bóyá ṣé ká sọ ilé lẹ́yìn náà, ṣé ká sọ lẹ́yìn rẹ̀? Ọ̀rọ̀ ẹja sọ lẹ́yìn náà kí n fi ṣe ṣòtàn. Ẹ kí ló sọ náà ní Kid Boss?
Àní location video yẹn.
Mi ì tí jíṣẹ́ yẹn fún Debbie. Jẹ́ wá yẹn náà kí n jí.
Ẹ jíṣẹ́, ẹ jẹ́ kó pé. Production.
365 days. Ìmọ̀lẹ̀, mo gbowó mo fine, mo gbọ́ wọn mo gàgọ̀, kí ló wá sí kù?
Bàbá ti lọ join ní àwọn ní tíátà àwàdà tẹ́lifẹ̀rì.
Ẹ mí ni ẹ no tó ẹ no ẹ tere tere party ẹ mí ni ẹ.
Ó wà ní location báyìí báyìí.
Ah, Nollywood àbí èwo?
Bollywood ni.
Nollywood Yorùbá náà ni.
Nollywood Yorùbá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ nà.
Wọ́n dẹ̀ gbá.
Ah, ṣé ẹ̀rí pọ́n fẹ́ yín sí ni? Ẹ tún play ẹ jọ.
Ẹ mọ̀ pé
Ṣé ẹ̀rí pọ́n Ọláìyá? Ẹ̀hẹ́n.
Akínọlá ìyá, mo dẹ̀ rò pé èèyàn ní
Eléyìí tó pupa.
Akínọlá ìyá tẹ́lẹ̀ o.
Ṣé kí ni ẹjọ́ ẹ̀?
Kò sí nǹkan tó kan Akínọlá yẹn báyìí. Ṣé òun ló gbé wọn? Òun ló gbé wọn
Sákíọ́lá ìyá jẹ̀bi ni.
Kò jẹ̀bi náà. Ṣé òun ló gbé wọn lọ location?
No.
Ṣé ẹ dúró, ẹ bọ̀tẹ́ dúró náà o. Ṣé ẹ ní èjè ló tó jáde yẹn, tó wá parọ́, tó tún wá parọ́ yẹn, tó lòun wá dìbọn ọ̀rọ̀ kan, tó sọ pé kí wọ́n pàdé òun ní ṣé on 20 ló pé, ṣé ibi tó ń lọ nìyẹn?
Ló ti lọ yẹn tẹ ní bá rí
Ìbàdàn nìyẹn, ó lòun lọ kọrin Ìbàdàn nìyẹn.
Jẹ́ pé concert lèèyàn mélòó ló wà nínú ibi tó ti lọ kọrin? Bóyá léèyàn tó wà
Ṣé rí ni? Ṣé rí fídíò ni?
Ẹyin tí ẹyin tí ẹ bóyá
Ṣé rí fídíò yẹn?
Mo rí náà.
ìsọ̀rí bó ní kíní bẹ́ẹ̀ máa ní ẹ máa ní good
Ẹni bá rí bóyá polówó bí ẹni pé ó tó sọ̀rọ̀ ẹ̀ bóyá kàrámọ̀ bẹ́ẹ̀ pé bóyá.
Lexa, ẹ jọ̀ọ́, ẹ mute Lexa àbí Lixa, ẹ jọ̀ọ́, ẹ mute náà.
Bóyá ẹ máa ní. Mo ń gbọ́ yín, Kid Boss.
Ẹni bá rí bóyá polówó sọ Ìbàdàn tó lọ yẹn gan.
Ti yẹn.
Ẹ rò pé concert pé
Ìbàdàn wọ́n ti lọ, wọ́n ti dé.
Òun àti Wàsáì náà jọ lọ kọrin ni. Ẹ rò pé òun àti Wàsáì náà jọ lọ kọrin.
Ẹ̀yin tẹ ẹ̀yin tí ẹ ní ọmọ sí, ẹ̀yin tí ẹ ní ẹ̀yin tí ẹ
Àwọn àdàbí kéékèèké.
Èèyàn tó wà bí òun lọ 50.
ní ọmọ sí, ẹ̀yin tẹ wá ní ọmọ sí kíní, ẹ̀yin tí ẹ ní ọmọ sí bí artist school ni wọ́n pè ọ̀ndà Akínọlá ìyá ẹjọ́ ẹ máa fura o, ẹ máa fura o, torí Wùmí sọ pé ó ní God industry ló pa Mohbad, so ó dẹ̀ ń farahàn.
Àwọn àdàbí kéékèèké ló wà. Àdàbí wẹ́wẹ́.
Ẹ máa fura o, God industry ti dé, ó ti dọ̀dọ̀ Akínọlá ìyá o, ẹ fura o.
Ìwo ni kí ló kan Akínọláyà? Irú ọ̀rọ̀ nínú ìwo ló ń sọ? Mo ní kò sí nǹkan tó kan Akínọláyà.
Mi ò sọ pé ó pa Akínọlá ìyá sí àní kí wọ́n máa fura, àní kí wọ́n máa fura pé God industry ti dé bẹ̀.
Debbie, ara ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn.
Mi ò ní ó pa Akínọlá ìyá báyìí bọ̀.
Ta ni God Ta ni God
Ẹ́
God industry sí dọ́dọ̀ Akínọlá ìyá ẹ̀ gẹ́.
God industry ṣáà ti dọ̀dọ̀ Akínọlá ìyá ni mo mọ̀.
Oh.
Àdàbí àgbà, àdàbí ńlá ti dọ́dọ̀.
Lórí Deborah yìí, Ọlọ́run.
Oh God.
Ọ̀rọ̀ Deborah ti sùn.
Ẹ̀yin wá gbé Ẹ tó bá gbé ọ̀rọ̀ àwọn people yìí sọ́kàn, in fact, kò rí nǹkan gbé sọ́kàn o.
Aláì wọ́n ń fòkú ọmọ yẹn, wọ́n fòkú ọmọ yẹn cruise ni.
Ó ti di cruise.
Wàláì cruise ló kù tá à ń ṣe ń sìn.
Yes, Expander, welcome.
Ó yà mí lẹ́nu fíìmù tó rí ṣe ní gbogbo ìgbà ìwú yẹn. So Mohbad wá kú náà, ó ṣe wá wò pé ó ní talent fíìmù tó rí, mi understand.
Ẹ àwa à ń dòde ń ta fíìmù aṣáàjáde, àwa máa wò ó. Àbá ní wò ni.
Mi Ọlọ́run ní jẹ́ kí n ṣe wò.
Wò kẹ́ Òkúta lọ́lá ìyá gbàbọ̀ra tí ò bá mọ industry god kọ.
A máa wò ó.
Ẹ mọ̀ pé ojú tó bá wo orí ẹ̀gàn, ojú yẹn gan máa ojú yẹn tó máa ṣe pin.
Lórí wọn Ojú ò wá fọ́ ni.
Ojú mi ò gbọ́dọ̀ kó virus. Ojú tó bá lọ wo God drugs nínú fíìmù, ojú yẹn, ok, wọ́n ní industrial god, ok, industrial god. Ojú tó bá lọ wo nínú fíìmù, ojú yẹn máa ṣe pin, ojú yẹn máa ṣe pin, ojú yẹn máa wò bàìbàì. Ah, ọmọ ọdún mélòó wà ní mi tó jù máa wò bàìbàì.
Gbogbo studio tí Àǹtí Debbie, gbogbo studio tán lọ set up, tán rán ọmọ ṣẹ́ ọ̀gá Uncle Lati lọ ra instrument, ṣé ó ti blow àbí kí náà tún lọ wá lọ sínú Nollywood?
Kò ṣe lè grow.
Ṣé music industry ò gbà wọ́n?
Ìyẹn ò lè grow.
No, Kid Boss
Kid Boss kò lè grow, kò lè kúrò lójú kan.
Wọn ò dẹ̀ lọ dandan jáde.
Ẹ̀yin ò Kid Boss ìyẹn ní kí ẹ̀yin ò gbọ́ nǹkan tí ọmọọṣẹ́ bọ̀dá láti tí ní industrial god jí gbé.
Yes ma.
Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní ó lóun ó ní ògo òun ti ń lọlẹ̀ pé kó jọ o. Àbí báwo mo tiẹ̀ ló ṣe sọ nínú fídíò yẹn? Ẹ báwo mo ló ṣe Báwo mo ló ṣe?
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ nà ó ní gbogbo àwọn tó ń pè òun ọ̀ pè òun mọ́.
Ah. Ẹ nà.
Gbogbo àwọn tó ń bá òun sọ̀rọ̀ bá òun sọ̀rọ̀ mọ́.
Lásán lẹ pé ni.
Òun máa ń gba message mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ò rí message àmúná àbílẹ̀ àbáyé ń ṣe lé.
Èyà.
Mo ní ìwọ tó ṣe bẹ̀rẹ̀. Ah,
Kò lè rí message gbà mọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ìwọ tó jẹ́ pé wọ́n rí ẹ báyìí, wọ́n máa sá fún
Àdàbí.
Wọ́n máa pè ẹ́, kò tí kàn ẹ́.
òkú wọ́n máa rò pé wọ́n rí.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, kò tí mọ̀ kankan o.
Wọ́n máa
Wàláì.
Wọ́n á pè ẹ́, wọ́n á pè ẹ́ ọ̀dọ̀ ọ̀gá. Ó ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ ọ̀gá dáadáa ni, ọ̀dọ̀ èèyàn dáadáa ló ṣẹ̀ dé yẹn. Ìràwọ̀ yẹn àjọ máa kọ́ ọmọ lùbọ́ ni. Ẹ má wò, má worry, wọ́n máa pè ẹ́, kò tí ì kàn ẹ́ ni. Bẹ́ẹ̀ ni, Expander is Akin Ọláìyá producing Mohbad story? We don't know, we don't know bóyá bóyá story ni.
Àwọn lè lọ Wọ́n tún lè lọ fún bàbá yẹn ní 50,000 pé kó wá sọ story Mohbad kan gba authorization.
Bóyá story yẹn ni, bóyá òǹdẹ̀ kọ́, àmọ́ ó ṣà bàbá ṣáà wọ́n ní ó ti join Nollywood, Nollywood Yorùbá to be precise.
Kid Boss kì í ṣe Kid Boss bá láti kì í ṣe Akin Ọláìyá, Ayọ̀ Ọláìyá ni, Ayọ̀ Ọláìyá.
Yes ma. Yes. Èwo ló tún jẹ́ bẹ́ẹ̀? Èwo láyọ̀?
Akin yàtọ̀ sí Ayọ̀.
Èwo láyọ̀ láyọ̀?
Ayọ̀ Ọláìyá gangan ni. Akin Ọláìyá ni tó ti ń ṣe movie for a very long time, but eléyìí, Ayọ̀ Ọláìyá, ó pupa báyìí, òun náà máa ń ó wá ń sàn báyìí, ó máa ń rẹ́rìn dáadáa nínú movie báyìí.
Uncle àti ẹ bá wa wáyọ̀ láyọ̀, ẹ jẹ́ àwò ká má ṣọmọ gbé.
Ayọ̀ Ọláìyá, even though gan fídíò yẹn, comment tó wà níbẹ̀ gan bad.
Bàbá yẹn
Tẹ́ bá lọ wo comment tó wà níbẹ̀.
Ayọ̀láyà ló ní Ayọ̀láyà ló ní face tó fẹ̀.
Sórí ọmọ ẹ̀ ní o, wọ́n ti fún lówó kékeré, ó lọ ta sórí ọmọ yẹn. Bó ṣe ṣẹlẹ̀, ṣé kò ní
Ẹ lè ẹ tí lè sọ bẹ́ẹ̀, àmọ́ nǹkan tó fẹ́ kọ lérè o, ẹ jọ̀ọ́ o. Ẹ má sọ bẹ́ẹ̀, we don't know yet.
Ẹni pé àwọn tó ń support ẹ̀ nígbà tí wọ́n ń bú mi lè dárúkọ.
Ẹ jẹ́ kí movie jáde.
God, wàhálà, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Dárúkọ.
Nígbà pé yẹn ń bú pé sẹ́ni the music the music nígbà yẹn tó ń bú láàárọ̀ pé àti gọ́ọ̀mẹ̀ntì gan máa wá rí wa pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, ṣé gọ́ọ̀mẹ̀ntì máa
Ìyẹn ò ṣe
Àwọn ní ẹ̀sìn àwọn take yín serious.
Gọ́ọ̀mẹ̀ntì ò lè Gọ́ọ̀mẹ̀ntì ò lè take wa
Torí ẹ̀ lẹ́yìn ẹ̀yin èèyàn tẹ́ ń wò lẹ ṣe máa take ara yín serious.
Mo sáà rí pé yẹn sáà ń bu serious láàárọ̀, mo ní ó ti ẹ̀ta ó ti ń
Ilé yóò ràn yẹn o.
Ayé bàbá ìtìbà.
Introduction.
Ó wá ń fi òkú ọmọ yẹn, ó wá fi ráre.
Ní ìjọ tó ń pín ìtìjú.
Tó ti mọ̀ pé báyìí ló ṣe máa ní kó kúkú lọ sí ọmọ yẹn, kí everybody rest now. Eh?
Níjọ́ tó ń pín ìtìjú, wọn ò rántí fún ìdílé yẹn ní ìtìjú rárá.
For how many years now? Ah.
Ìdílé yẹn wọn ò dúró gba ìtìjú lọ́dọ̀ Ọlọ́run.
Ìgbẹ̀yìn ayé wa máa jẹ́ kó dàbí tàbókù sọ̀rọ̀ àmì.
Òun ló ṣe làálàá tó fi tọ́jú ọmọ o. Ah, òun ló dá nìkan tọ́jú ọmọ single handedly. Mohbad dad ló dá nìkan tọ́jú ọmọ.
Ìwọ̀n yẹn ló kọ́kọ́ máa jẹ́ àkọ́kọ́ ní àbá àti rẹ̀ ní tó ṣe irú ẹ̀ rí ni.
Pa abókù sọ̀rọ̀, ó gbéra láti wọ́n ní ìbọ̀dì ó kú lọ. Ah, ìgbẹ̀yìn ayé mi máa jẹ́ kó dàbí gbẹ̀yìn bàbá Mohbad.
Ìgbẹ̀yìn ayé mi máa jẹ́ kó dàbí gbẹ̀yìn bàbá Mohbad ìyá mi. Òkè yá yóò àlà, ó rínú akàn, ó tẹ́rí wọ tó kú lọ. Ìgbẹ̀yìn ayé wa máa jẹ́ kó dàbí tọ́jú
A máa padà ṣe museum fún family wọn yẹn láwọn. Wọ́n máa ya ère bàbá Mohbad, wọ́n máa ya ti Mohbad, wọ́n máa ya tàdúrà.
Ó gbéra láti ìlú London, ó wọnú
Sọjí wọnú gbogbo lọ.
Wọ́n fún lẹ́gbàá o, òkè wá yóò àlà.
Wáyò àlá.
Ìgbẹ̀yìn ayé wa máa jẹ́ kó dàbí
Sọjí
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé bọ̀dá láti ṣẹ̀dẹ̀ mọ̀ nǹkan ṣá, ṣe mọ̀ pé ìgbà yẹn bọ̀dá láti
Àti ẹ jẹ́ ká gbọ́ àǹtẹ́bí bọ́dá láti.
Bọ̀dá láti
Bọ́dá láti, ẹ jẹ́ gbọ́.
Bọ̀dá láti ṣe mọ̀, ok, ṣé bọ̀dá láti ló ṣe orin tó ń play yìí ni?
Ẹ.
Ok, abájọ tẹ́ fi gbogbo ara ń jó. Bọ̀dá láti ṣe mọ̀ pé ṣe mọ̀ pé nígbà yẹn bàbá Jòsí sọ̀rọ̀ kan ìgbà yẹn, ẹgbẹ́rẹ́ yẹn sì ń ṣiṣẹ́ fún wa ńgbà yẹn, ẹgbẹ́rẹ́ yẹn ó sì ń ṣiṣẹ́, àwọn ẹgbẹ́rẹ́ tó ok wọ́n gbẹ́rẹ́.
Gbẹ́rẹ́ kì í ṣe ẹgbẹ́rẹ́.
Àṣàṣì yìí náà ní gbẹ́rẹ́ gbẹ́rẹ́.
Gbẹ́rẹ́, so gbẹ́rẹ́ yẹn sì ń ṣiṣẹ́ fún wa ńgbà yẹn, tó ní ibi tó máa kọ́ ṣọ́ọ̀ṣì sí, ibi tí tó máa sin Mohbad sí, so picture Mohbad máa wà ń bẹ̀ fún ìrántí Mohbad. So àwọn èèyàn máa àṣé àṣírí ṣe ń túbà inú ó ṣe ń yé wa bọ̀. Gbogbo ìgbà yẹn gbẹ́rẹ́ sì ṣiṣẹ́ ńgbà yẹn, inú wa dùn, à ń bá gbogbo àìdí àyẹn ńgbà yẹn, akọ̀rọ̀ pé ó ń ṣe ti Mohbad ni.
Ẹ̀dùn Níbi tó dé yẹn dúró, ṣé tí wọ́n bá sin sá tán bá sin Mohbad síbi tí bàbá
àṣé.
God bless you, sir.
ṣe ṣọ́ọ̀ṣì, ṣé kò ní máa rí sàárè yẹn everyday? Wọ́n ní ọlọ́mọ yẹn.
Mo máa bèrè question yẹn o. God bless you, sir. God bless you, sir. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ní fojú rí sàárè ọmọ yín.
Ẹgbẹ́rẹ́ yẹn ló ṣiṣẹ́ fún wa ńgbà yẹn, táwọn ò fi wò ó pé nǹkan tó ṣe, pé nǹkan tó sọ yẹn pé kò wà alright, táwa ń bá ìgbà yẹn, inú wa ń dùn.
Àgbọ́. Àgbọ̀ngbà yẹn, àgbọ̀ ìfẹ́ bò wá lójú, àgbọ̀rọ̀ yẹn.
Hold on, because wọ́n ní ọlọ́mọ yẹn ká fojú kan sàárè ọmọ, ká má fọwọ́ wa gbọ́mọ sí. Nígbà tó bá lọ ẹ̀sìn Mohbad sí, àbí tán sí sí, àbí ibi tán kán tiẹ̀ má sí síbẹ̀ yẹn mọ́, ibi tó wà yẹn, ibi tó wọ́n sin Mohbad tó lọ hú yẹn, kán má sí síbẹ̀ mọ́. Mohbad ti wọlé ńbẹ̀ yẹn, ó ti wọbẹ̀ nìyẹn. Kó wá lọ sọbẹ̀ di church ní ìsìn, ṣé kò ibẹ̀ yẹn ò ti gborúkọ, wọn ò ti sìyàn síbẹ̀ rí ni? Ẹlẹ́dàá Mohbad ti wọlẹ̀ níbẹ̀ yẹn rí gan, kó tiẹ̀ yẹ kó lọ sí cemetery gan, ibi tó lọ fi ṣe church yẹn kábọ̀sibọ́sí, ó wá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́tún fẹ́ padà lọ sí ẹ̀dẹ̀ tí fi ṣe church. Àwọn èèyàn á dẹ̀ máa kọjá níbi sàárè tí èyí ṣe pé bóyá Mohbad ló ṣe sàárè bàbá ẹ̀ síbẹ̀. Ìwọ bàbá ló ṣe sàárè ọmọ sínú compound. Ìwọ bàbá ló ṣe sàárè ọmọ sínú compound. Ẹ imagine that. Ṣé tẹ́ bá ń ṣe ìsọjí ń bẹ̀ everyday, ṣé ẹ̀ ní máa fojú kan sàárè ọmọ yẹn? Torí agbọ́mágbọ́tọ̀ àtàgọ̀mágọ̀jù, agbọ́mágbọ́tọ̀ ni mo gbọ́n, agọ̀mágọ̀jù ni mo gọ̀. Ṣé wàá rágọ̀jù bàbá gọ̀ǹdù? Ó ní tí n bá gbọ́n, ó ní tí n bá gọ̀, kì í ṣe pé mi ò gbọ́n rárá. Ẹni tó dẹ̀ gbọ́, ó ní láti gọ̀ síbì kan. Ẹ wo ibi tí bàbá Mohbad gọ̀ sí, ẹ wo ibi tó gọ̀ sí. Ṣé ó gọ̀
Ọ̀dọ́ láti kò gọ̀ o, kò gọ̀ o, kì í ṣe pọ́gọ̀ o, ó mọ nǹkan tó ṣe òjò sí mọ nǹkan tó ṣe, ẹ má sọ pọ́gọ̀ o. Ó mọ nǹkan tó ń fi ṣe o.
Ṣé wọ́n káwá sọ pé ó fẹ́ fi sàárè, káwá sọ pé ó fẹ́ fi sàárè Mohbad wọ́ èrò wọ ṣọ́ọ̀ṣì, ó fẹ́ fi ṣògùn awọ́rò?
Bẹ́ẹ̀ ni.
Bọ́dà
Ó mọ nǹkan tó ń ṣe.
Ọlọ́run, ibi tí mo fẹ́
Ṣe rí ọmọ, ṣe rí bàbá yẹn rí rẹ̀ bí ẹni pé òun ò jèrè ọmọ yẹn lójú ayé. Ìgbà tí ọmọ yẹn ò dẹ̀ wúlò fún, tí ò wúlò fún òun lójú ayé, tó dẹ̀ ti kú, ó yẹ kí òkú ẹ̀ kó wúlò fóun. Òun ló ṣe ń wá gbogbo miss, both spiritual, physical, kìíní kan kà. Òun ló fi fẹ́ rí ẹ̀yìn ọmọ yẹn on God. Mama tí ẹ sọ̀rọ̀, sorry.
Kid Boss, you are right, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí olórí ẹbí sọ yìí, ẹ jẹ́ àkọ́kọ́ wò ó báyìí. Nígbà tí ó dé police station tí wọn ò gbòkú ọmọ lọ́wọ́ ẹ̀, ó dé mọ́ṣúárì, wọn ò gbòkú ọmọ lọ́wọ́ ẹ̀, ó wá fi ẹ̀ta kún èjì, ó ní ó yá, ẹ kúkú lọ sí, ẹ lọ ṣe bẹ́ẹ̀ bá ṣe lè ṣe é, kẹ́ ẹ lọ bò ó láṣìírí, kẹ́ ẹ lọ sí. As at that time, kò mọ̀ pé public máa bọ̀ òun gbà á o. Náà ibi tó nawọ́ sí fún wọn yẹn lórí ilẹ̀ pé kó lọ sí síbẹ̀ yẹn, and you have the mindset yí pé o fẹ́ fi ibẹ̀ yẹn ṣe church lọ́jọ́ ọ̀la, or is it that you did not have the mindset ni, bàbá?
What is your, kí ni mindset yẹn? Kí lè ru ọkàn ẹ pé ṣé tó bá dé church láàárọ̀, wàá rí ibi tó sin ọmọ ẹ sí ni, àbí wàá padà béèrè wípé ibo lẹ sí sí, wàá wá nawọ́ ẹ̀ síbẹ̀, wàá máa worship níbẹ̀ yẹn, wàá máa rí lójoojúmọ́ ni? That tells us pé ṣé o fẹ́ fi òkú ọmọ yẹn fúnra ara ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o fẹ́ fi ṣàwọ́rò sórí ìjọ yẹn ni? Because as at that time yẹn, kò tí ì mọ̀ pé public máa bóun gbà á o. As at that time yẹn, wọn ò tí ì mọ̀ pé public máa lọ wú o. Ẹ ti understand? So that means kí ni motive wọn láti lọ sí sórí ilẹ̀ yẹn tẹ̀lé mọ̀ pé fẹ́ẹ́ fi bẹ̀ ṣe church? And that's exactly question tí mò ń béèrè lẹ́ẹ̀kan kó tó di pé network mi bàjẹ́. Wọ́n gọ́ọ̀mẹ̀ntì ti ṣe autopsy, wọn ò fún wa lésì. Àwọn fúnra ti ṣe autopsy, wọ́n ní inconclusive àbí unascertained. Now ẹ wá ní DNA ló kàn, ká tún wá ṣe DNA. Tá a bá wá ṣe DNA tán, tó bá wá discover pé Mohbad kan ló lọ́mọ, ṣé a fẹ́ sọ pé àlè ló padà pa ọmọ ni? Kí ni ẹ̀rí, evidence tẹ́ ẹ ní lọ́wọ́, bàbá? Nígbà tí autopsy ti sọ bẹ́ẹ̀, tí tó bá yẹ pé autopsy sọ pé wọ́n fún lọ́rùn pa, wọ́n yìnbọn sí i, táwa wò pé ta ló fún lọ́rùn pa? Òkè, ẹ jẹ́ á ronú DNA. Àwa ronú DNA, wọ́n ṣe DNA, I get to know pé àlè ni ọmọ o. Fine, àwa ní òkè, a fẹ́ lọ ṣe test àlè, bóyá òun ló lọ fún lọ́rùn pa nínú ilé. But in this situation, DNA, autopsy and toxicology did not give us any results that we are fighting with. So kí ni DNA ṣe fẹ́ ṣe fún wa? Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè fún mi lésì yẹn, doctors and ọlọ́pàá tó bá wà níbí, ẹ jọ̀ọ́, mo ní ìdàlàyé yẹn.
Gbé mi débẹ̀.
Yes sir. Mama T, ṣe rí, ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan gbà tẹ́ sọ̀rọ̀ yẹn, gbogbo nǹkan tá, gbogbo òye tí, gbogbo nǹkan tí a ṣẹ̀ ń rò, gbogbo òye tá à ń ní sìn, mo fẹ́ lè sọ pé Mohbad gan tún pẹ̀lú ẹni tó ń jẹ́ kí iye wa máa lọ síbẹ̀. Ṣe rí, láti ilẹ̀, bàbá yìí ò wá justice o.
Gbé mi débẹ̀, one minute.
Wọn ò wá justice. Ṣe rí, nígbà tí wọ́n ṣe é lọ pé Sá.
Ẹ dúró náà, gbé mi débẹ̀, ẹ dúró, ẹ dúró.
Mo rí pé gbogbo everybody ń gbọ́ mi.
Ó yá.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé Mr. Joseph Aloba maybe is now a scientist. Wọ́n dẹ̀ ti ṣe another discovery. Wọ́n ti realize fani ó ríran gan tiẹ̀, á lè sọ pé nǹkan báyìí ló pa ó ní wọ́n ṣe sọ wípé DNA ló kàn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo rò pé mo ti answer Mama T báyìí.
Yeah.
Science Kofi, thank you.
Ẹ̀hẹ́n. So ifá DNA ti di ifá, ó máa sọ pé nǹkan báyìí ló pa Mohbad, ó ní wọ́n ṣe sọ pé nǹkan tó kàn nìyẹn. So reason nìyẹn. Ire o, ó dàbọ̀.
All right.
Apá bíi tí bàbá ní interest sí òun ni bàbá ń lọ. Ó dẹ̀ ti pẹ́ tí bàbá ti ń lọ sọ́nà ọbẹ̀ yẹn, and which is the DNA lórí properties dẹ̀ ni. It is now very very clear. Gbémi débẹ̀, ẹ sọ̀rọ̀.
Ok, ṣe rí, lórí ọ̀rọ̀ DNA yẹn, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí wọ́n lọ fi exhume body Mohbad ńgbà yẹn. Èmi ò kì í ṣe pé bóyá ó sọ mí, because kò sí fídíò, kò sí live bọ̀dá láti àbí anybody tó ń sọ̀rọ̀ nípa justice tí mo miss láti 2023. Lára àwọn interview tí wọ́n ṣe fún bàbá láfta tí wọ́n exhume òkú Mohbad, bàbá fún ara wọn sọ pé àwọn ò mọ̀ pé àwọn gọ́fìmẹ̀ntì máa wọ́n máa gbé òkú Mohbad sínú mọ́ṣúárì to that time, pé gbogbo nǹkan táwọn fẹ́ ni pé bóyá àwọn ti wò pé bóyá a week, 2 weeks, any autopsy tó bá fẹ́ máa ṣe, tó fẹ́ ṣe lórí body ẹ̀, pé wọ́n á tètè ṣe, wọ́n á lè release ẹ̀ fáwọn káwọn lọ sín, pé because báwọn ṣe ń rí òkú ẹ̀ yẹn kò tẹ́ àwọn lọ́rùn, pé kó lọ sín. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wàláì, wọ́n kọ́ bàbá yẹn ni.
Nígbà yẹn owó tí wà involve nígbà yẹn.
Wọ́n kọ́ bàbá yẹn ni. Ó kọ̀ yẹ pé bàbá tún wá outsmart wa.
Máa gbọ́. Máa gbọ́, gbé mi débẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ìgbà yẹn, owó ò tí wà involve to that extent.
Okay sir.
Bẹ́ẹ̀ owó ló change mindset bàbá Mohbad lọ́wọ́ tá a wà.
Bẹ́ẹ̀ ni.
Owó ló change mindset ẹ̀. Ó ti wò ó pé tóun ò bá sin ọmọ yẹn, òun ò ní rọ́ ọmọ yẹn fi gba owó mọ́, wípé ọmọ yẹn ò ní fóun lówó mọ́, pẹ̀ bó ṣe wà ń bẹ̀ yẹn, ó ń fún lówó.
Ó ń fún lówó. Bí mo bá ṣe wà mẹ́, ó sì ń fún lówó.
Bẹ́ẹ̀ni.
Ó ti wò pé tóun bá lọ sin ọmọ yẹn sìn, òun ò ní rówó gbà mọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn, because nígbà tá a ṣe Timothy Adégòkè, a ṣe autopsy tán, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ sí Timothy Adégòkè, a dẹ̀ tún gba justice náà.
Ẹ bọ́dí mo
A dẹ̀ tún gba justice, so you can continue.
Ok.
Continue.
So nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé bàbá ṣe rí gbogbo èyí tí bàbá ṣe up to this length, àwọn tí wọ́n wà pẹ̀lú wọn lọ́tì wọ́n débẹ̀ pé ẹ wo bàbá, time yín leléyìí, ẹ máa fi kíní ìgbowó ni, ẹ fi gbowó, ẹ rí pé àwọn èèyàn support yín. Mo fẹ́ lè ní nínú gbogbo àwọn èèyàn tó ti ń kú tí wọ́n ti ń wá justice tí Mohbad yìí no.
Ṣé wo gbọ́ ẹ̀yin ò gbọ́ nǹkan tí pẹ́ ẹ gbọ́ nǹkan tí Pẹ́tíkèjì tó sọ ni? Ẹ wo bí àwọn York Daddy ṣe sọ bó ṣe ń wá gbowó lọ́dọ̀ wa ibi táwọn ò mọ̀.
Àjọ wa ń bí lánàá náà nìkan.
Ẹ̀yin ẹ gbọ́ nǹkan tí Pẹ́tíkèjì sọ, bọ́n ṣe máa sọ nínú group pé kọ́ wá ká wá parọ́ fún ìlú.
Òun ló fi jẹ́ pé bẹ́ẹ̀ ni, reason náà nìyẹn tó ọ̀dẹ̀ ṣe fi yín sí group kankan, Bralati, because wọ́n mọ̀ pé tẹ bá wà nínú àwọn group alábòsí yẹn, wọ́n ti mọ̀ pé wọ́n mọ̀ pé ẹ̀ ní gbà, wọ́n mọ̀ pé ẹ̀ ní gbà. That's why tó fi jẹ́ pé ẹ̀rí tó bá ń sọ̀rọ̀ group, ẹ kàn máa sọ pé ah, ìgbà ọlọ́ṣe group, tó ti jẹ́ pé àlá tí wọ́n máa sọ fún yín pé ah, group wà, eléyìí wà, tó ń wà, ẹ máa sọ pé ah, wọn ò fi yín sí group kankan, because wọ́n ti mọ̀ pé olóòótọ́ ni pé tó bá fi yín sí group yẹn, ẹ ní fẹ́ join àwọn. Òun ni wọ́n fi yọ yín ní setting, wọ́n kàn fi platform yín gbowó ni. So àti pé gbogbo issue ọ̀rọ̀ DNA yẹn, wọ́n kàn ń prolong ẹ̀ láti lè fi máa gbowó lọ, because wọ́n mọ̀ pé àwa ọmọ Nigerians, a máa ń tètè ń wà emotional gan. Bàbá fúnra rẹ̀ dẹ̀ mọ̀ pé Wùnmí gan ò lè gbé ọmọ ẹ̀ lẹ́ẹ̀kan ṣe DNA. If that should be the Wùnmí ò lè gbé ọmọ ẹ̀ lẹ̀ kí bàbá ṣe DNA, kò possible. Òun ló náà ṣe wò ó pé táwọn bá tún fi DNA yẹn wọlé sí public lára, àwọn á tún fi yẹn jẹ lọ. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àṣírí kàn dẹ̀ ń tú ni, àṣírí ń tú ni, kì í ṣe pé bóyá nǹkan tí wọn àṣírí yẹn ń tú ni. Òun ló fi jẹ́ pé anybody tó bá fẹ́ sọ̀rọ̀ pé àbàbà eléyìí ẹ̀ ṣe dáadáa, wọ́n máa sáré máa attack ẹni yẹn, because wọ́n rí pé ẹni yẹn ó ti ní òye pé ah, ó dẹ̀ ń pa àṣírí fẹ́ tú o. Wọ́n máa fẹ́ keep ẹni yẹn short, wọ́n máa fẹ́ keep ẹ̀ short pé wọ́n máa fẹ́ keep mouth ẹni yẹn short pé kẹ́ni yẹn má sọ̀rọ̀, because ó ti ń lọ sí ibi tó máa ti jẹ́ kí àwọn èèyàn kan máa wise up.
Àdúrà mi ti gbà.
So DNA yẹn, ọ̀rọ̀ DNA yẹn, wọ́n kàn fi kẹ́wọ́ ni.
Àdúrà mi ti gbà. Are you there? All right. Àdúrà mi ti gbà. Are you there? Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa bọ̀ lókè.
Rọ́lá tí ẹ play orin sí orin tẹ́ play lẹ́kùn yìí, orin yìí náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká gbé like sókè o. Ẹ má jẹ́ kó nílé wá sín gbẹ́rẹ́ fún yín o, ẹ̀yin tẹ́ bá tap o.
Àdúrà mi ti gbà, ẹ máa bọ̀ lókè o. Bọ̀dá láti ó rẹ̀ wọ́n ní kẹ́ fún wọn rí.
Wọn náà máa yanjú ẹ̀ lónìí. Bẹ́ẹ̀ mo lè yá wọn. Màá béèrè lọ́wọ́ wọn. Ó dà kan ti change ẹ̀ lánàá, wọn náà máa yanjú ẹ̀ lónìí.
Nǹkan tó ń sọ fún mi pé tó bá tá a bá rí lónìí pé kán fún wọn, pé àwọn máa fún pé ó máa jẹ, ó dẹ̀ máa jẹ 21.
O sure?
Kó tó sọ nìyẹn náà.
Ó dọ̀nà. Màá play orin tí mo tó sọ, mò ń bọ̀ nà. Jẹ́ yanjú àwọn tó wà.
Ọ̀rọ̀ ní kí n bọ̀, wọ́n ní wọ́n kọ́ béèrè pé ṣé Nàìjíríà ló wà.
Àdúrà mi ti gbà. Mo rí sin náà tó comment light on.
Èmi náà rí comment wọn.
Light on.
Ah, mo fẹ́ béèrè kankan ni, ṣé ó ti kọ́ bàbá Mohbad ti kọ́ church síbẹ̀ yẹn lóòótọ́ ni?
Mi allege, allegedly, mi allege.
Ok, because ó rántí ìgbà kan tó máa ń ṣe prayer ńbẹ̀, tó ṣe prayer for 7 days níbẹ̀. Ṣé o mọ̀ pé ó fi cast gbogbo spirit ọmọ yẹn kó ńbẹ̀ ni? 7 days ló fi ṣe prayer ńbẹ̀ ńgbà yẹn. Mi mọ̀ bóyá ẹ rántí, láràárọ̀ tó máa ń gbé sórí live tó lọ máa ń ṣe prayer ńbẹ̀. Wọ́n fi ń lé spirit yẹn kúrò ńbẹ̀ ni. Tó bá yẹ pé nítorí ẹ̀ ló ṣe fẹ́ kọ́ ẹ̀, ó ti mọ̀ pé ó máa kọ́ church síbẹ̀.
Ibi tó ti
Òun láti kọ́kọ́ lé spirit yẹn kúrò ńbẹ̀ náà.
Tẹ́rí ibi tó sin ọmọ yẹn sí yẹn, Tó bá yẹ pé mi ni bàbá yẹn, bàbá yẹn kò yẹ kó lọ síbi sàkání yẹn mọ́ láyéláyé, kò yẹ kó lọ sí sàkání.
Ṣé mo pé ńgbà kan mo sọ lórí platform ẹ pé Mohbad ò rí bí sùn sí mọ́? Gbogbo ìgbà tí bàbá yẹn ń lé kúrò ńbẹ̀, ọmọ yẹn kàn rìn kiri ni, kò rí bí lọ́wọ́ sí, kò rí bí sùn sí. Ó ti bẹ̀rẹ̀ sí.